Ẹ káàbọ̀,
Thank you, Lord, for this moment.
ẹ̀mí mímọ́,
The Lord has sent me to someone this afternoon. I don't know who that person will be.
ẹ kú ìkàlẹ̀,
But I know that somebody needs this prayer at this moment.
ẹ̀mí aláyọ̀,
This is Hour of Grace, the time to pray together.
ẹ
And the Lord has laid it to my heart that someone is there today that needs this section.
àdàbà mímọ́,
If you are the person, you just have to tap into the realm of the Spirit.
ẹ kú ìkàlẹ̀,
And we just continue from there.
agbára tó jayé àtọ̀run lọ,
Mo ní Olúwa ti rán mi sí ẹnìkan ní ọ̀sán yìí, n ò mọ̀ bóyá wọ́n ní ẹni náà tí Ọlọ́run rán mi sí, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ní pé kí n bẹ̀rẹ̀ ètò yìí lọ́sàn-án yìí torí pé ẹnìkan ó nílò àǹfààní àti oore ọ̀fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
ẹ kú ìkàlẹ̀,
Lèmbàsákàtàlámà ṣekéterebo. Gbọ́ mi dáadáa, lèbrabà santadárebo sọ́nkódòrèbà. Àǹfààní ni fún ọ tó o bá mọ̀ torí pé ẹ̀mí Olúwa ó wà nínú ilé lọ́wọ́lọ́wọ́.
kú ìkàlẹ̀,
Bó sì ṣe fún mi láṣẹ náà ni mo ṣe bọ́ sórí afẹ́fẹ́ láti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pẹ̀lú rẹ.
ẹ kú ìkàlẹ̀.
Ó sọ nínú ìwé Àìsáyà 61, ó ní wípé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn onírò ìbìnújẹ́ ọkàn, láti kése ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ fún túbú fún àwọn òǹdè, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Ọlọ́run wa, láti tu gbogbo àwọn tó ń gbàwẹ̀ nínú, láti yàn fún àwọn tó ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn dípò eérú, òróró ayọ̀ dípò ọ̀fọ̀, aṣọ ìyìn dípò ẹ̀mí ìbànújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo ọ̀gbìn Olúwa tí a lè yìn lógo.
Láti wá sọ ẹkún di ẹ̀rín, láti wá sọ ìbànújẹ́ dayọ̀, kú ìkàlẹ̀ o,
Wọ́n sì mọ ibi ahoro àtijọ́ wọn nì, wọ́n gbé ahoro àtijọ́ wọn nì ró, wọ́n sì tún ìlú wọn nù tí ó ṣọ̀fọ̀ ṣe.
ìkàlẹ̀.
Lẹ́kàtà lábalábalábalábalaba rekotolobosobose katayaba malengederebosontoleriya lekrebosotolerabarabaya yekatalamashenterebo.
Ẹ̀mí tí sagbára di ọ̀tun, gbogbo kọjá ayé àtọ̀run,
The prayer is for someone, and I want you to pray it as if you will not pray anymore.
ológo orí ilẹ̀ wa,
I want you to pray it as if you are the only one that prayer is meant for.
tó kọjá gbogbo òkè pátá,
Let me tell you something. This prayer section is going to make some people mad, but it's going to set you free.
láti wá sọ ẹkún dẹ̀rín,
It's going to get some people crazy, but it's going to set you free from every affliction, from every bondage, from every principalities and power, from everyone that is holding you back.
sọ ẹkún di ó ti sáàrin wa, ẹ kú
You are free today. In the name of Jesus. If you can pray this prayer very well, you are free today.
ti dé sáàrin
In the name of Jesus. I just want you to continue praying that prayer point. That God loose me from every principalities and power, from every bondage, from every area that the enemy is chastising my life.
ẹ mà kú ìkàlẹ̀, ti dé sáàrin wa o, ẹ mà kú
In the name of Jesus, please pray that prayer, pray that prayer, pray that prayer, pray that prayer.
ẹ̀mí
Ó ní àyà yóò pa àwọn àlejò àti àwọn àjèjì ẹ̀mí nígbà tí wọ́n bá gbọ́ ohùn mi. Ó ní wọ́n sì fi ìbẹ̀rù àti ìwárìrì jáde kúrò níbi kọ́lọ́fín wọn. Gbogbo agbára tó ń ṣe lòdì lọ́wọ́lọ́wọ́ paláṣẹ ni kẹ́sì máa jáde.
ẹ kú
Mo mọ̀ pé o nílò àdúrà yẹn. I know you need that prayer. That every principalities and power that is holding my life back, that is holding me back from the way that God is putting me through.
lọ nílẹ̀ gbogbo èèyàn tó wò wá ẹkún sí.
Hear the word of God this afternoon.
Ẹ̀rín nílẹ̀ gbogbo èèyàn tó wò wá ẹ máa kó sí.
Just live my life. Enough is enough. In the name of Jesus. Listen to me very well. The book of Isaiah chapter 60, Isaiah chapter 61, verses 1.
Ó ṣe bàbá ògo borí òkun agbára ọ̀gá kiri.
He said, the Spirit of the Lord God is upon me, because the Lord has anointed me to preach good tidings unto the meek. He has sent me to bind up the brokenhearted, to proclaim the liberty to the captive and the opening of prison to them that are bound.
Ó yọdé bó ti
And that is what I'm doing this afternoon. Because the Spirit of God is upon me, descended upon me this afternoon heavily. And I know the mighty hand upon my life is very heavy.
ẹ̀mí ayọ̀
And it's telling me to decree to your life that everything that has not been working well before, everything that has not been functioning before, that they should receive the breath of life and they begin to function and they begin to work well.
Lekata sakatalebo.
Ẹ̀mí tó ń tàn mọ́lẹ̀ sí
Rendelebo gosokotoleba. Regagala mama shenderebo.
ẹ máa kú.
Lakato soto lebrele gagaga. I am prophesying concerning someone that needs this prayer, that the Spirit of God will blow away every covering over your life.
Ẹ̀mí tó fúnni níyè láti mọ kókó àgbà. Ẹ kú yìí. Ẹ̀mí tó sọ agbára di ọ̀tun.
Lemba shakatararara. Repoko sokotorere.
Ẹ kú yìí.
Every power that the enemy has planted in your life, that is growing, that is yielding the devilish fruits, they are broken today in the name of Jesus.
Ẹ̀mí tó ń saláìsàn lára pípé. Ẹ̀mí tó ń sọ kú di
I am shaking heaven right now. I am touching heaven right now concerning someone. You are loose from every bondage.
Ẹ̀mí tó ń sọ ikú di
Everyone that is oppressing your life, you are loose in the name of Jesus.
kò sì
I decree light upon your life. I decree light upon your life.
Ẹ̀mí
The verse 2 of that 61 Isaiah, he said to proclaim the acceptable year of the Lord and the day of vengeance of our God, to comfort all that mourn. Today, the world has come for you, comforting you from every area that you are mourning right now. In the name of Jesus, I set you free from every power that is oppressing your life. Katale prokotole, lekelebo sandaleba tatalanda lekadoya, lembrelebo sotoreba, lama shakataraba. Oh God of heaven, I make a decree concerning your people, wherever they might be looking at me right now, that you are free from every power that is oppressing your life. In the name of Jesus. Thank you, most righteous Father. For in Jesus' mighty name we pray.
Ẹ̀mí
Listen to this. This is verse 3 of that Isaiah 61. He said, to appoint unto them that mourn in Zion, to give unto them beauty for ashes, the oil of joy for mourning, the garment of praise for the spirit of heaviness, that they might be called tree of righteousness, the planting of the Lord, that he might be glorified.
àdàbà mímọ́ ẹ kú ìkàlẹ̀.
Yakatara bosoriba. The reason why God has spared your life to this moment is that he wants to appoint for you
Kú ìkàlẹ̀.
peace in your life. He wants to appoint for you favor in your life. He wants to appoint for you mercy in your way. He wants people to see you as tree of life. He wants people to know that the Lord has glorified you. He wants people to know that the Lord has honored you. He wants people to know that the Lord is in your life. And every power that said the glory of God will not come forth in your life, we bury them this afternoon. In the name of Jesus. Le progosonto le braya gaga. Masata la bala bala ba.
Láti wá sọ ẹkún di
Ye mashakataraba. Ọlọ́run ti dé láti sọ ẹ̀gàn rẹ dògo. Ọlọ́run ti dé láti gbé ọ ga ju bó o ti lérò lọ. Yemba shenderebo sokotoreba. I want you to continue to pray that prayer. Father, touch me with your hand of peace. Touch my life. I lose myself out of every bondage that the enemy has put me. In the name of Jesus, I want you to pray that prayer. I want you to pray that prayer. Lebre lebo sokoto lebraya gaga. Mashonkoto lebraya gala galaga. Renda laba laba soto lelele. In the name of Jesus, I want you to pray, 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 pray. Because that prayer is your prayer point. That prayer is your prayer point. That prayer is your prayer point. The Bible says in the book of Isaiah chapter 60, Isaiah 60 verses 1, it said, arise and shine, for your light has come, and the glory of the Lord is risen upon you. Brethren, as you are looking at me, in every dark situation, your light has come. In every dark errand, your light has come. The siege is over. The problem is over. The calamity is over. Your pain is over today, because the Lord is here in his temple and is right here at this right moment, is working concerning your life. In the name of Jesus. Rebo sokoto de dada. Laka laka librebo soto de de.
Yengegelebo shenderebo. Raprogo sokotolebo. Rakakakakakaka. Lebraba. If you remember very well, Ezekiel said something in Ezekiel 37. He said, Olúwa wà ní ara mi, ó sì mú mi lọ nínú ẹ̀mí Olúwa, ó sì gbé mi lọ sí àfonífojì ibojì tó kún fún ọ̀pọ̀lọpọ̀ egungun. Yanda lebo sokotoleba, kekele malabo sotoleba. Fún ìwọ tí ò ń gbọ́ mi ní àsìkò yìí, gbọ́ mi dáadáa. Ọlọ́run ní májẹ̀mú kan fún ayé ẹ̀, ṣùgbọ́n àwọn agbára kan ti sọ agbára Ọlọ́run di òkú láyé ẹ̀.
Lọ nílẹ̀
Ìwé Ezekiel yẹn gbọ́ 37.
ẹ̀rín nílẹ̀
Ó sọ fún wa yakata, ó ní ọwọ́ Olúwa wà ní ara mi, ó sì gbé mi jáde nínú ẹ̀mí Olúwa. Ó sì gbé mi kalẹ̀ ní àárín àwọn àfonífojì tó kún fún egungun. Ó sì mú mi rìn yí wọn ká, sì wò ọ̀pọ̀lọpọ̀ ní bẹ ní gbangba ní àfonífojì, sì kíyèsí wọn gbẹ púpọ̀. Yakata, ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè. Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ìwọ ni ó lè mọ̀. Kàkàlẹ́bọ̀. Ó sọ fún mi pé, sọ tẹ́lẹ̀ sí egungun wọ̀nyí, sì wí fún wọn pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run yín wí fún mi, egungun wọ̀nyí, kíyèsí, èmi yóò mú kí èémí kí ó wọnú yín, ẹ̀yin ó sì yè. Èmi ó sì fi iṣẹ́ sí ara yín, èmi ó sì mú ẹran wá sára yín, èmi ó sì fi àwọ̀ bò yín, èmi ó sì fi èémí sínú yín, ẹ̀yin ó sì yè, ẹ̀yin ó sì mọ̀ wípé lákàdádébóyè kàtàràdàbà lébrogogo sóńtòrèrèbò. I am prophesying into life of someone this afternoon. Remo shekatararaba lapo sonterebo. I don't know what you are passing through, but I am speaking into your life. I am speaking into your life right now. In the name of Jesus, that everything that is dead in your life, they are coming back to life.
Ẹkú
Ohun gbogbo tó ti dòkú nínú ayé rẹ, wọ́n padà wá sí ayé lórúkọ Jésù. Rapo sotorere lekakalagalagalaba rembo sotorere. I was reading the book of Ezekiel 37 in Yoruba, and I want you to listen to it again in English now. He said, the hand of the Lord was upon me and carried me out in the spirit of the Lord and set me down in the midst of the valley which was full of bone. Many lives are in the valley right now. What are they doing in the valley? They are in the valley because there is no breath in them. They are in the valley because their hope is gone. They are in the valley because there is no strength for them to do exploits. They are in the valley because a power is suppressing down in the midst of the unliving. The Bible says, and it caused me to pass by them round about, and behold, there were very many in open valley, and lo, they were very dry. Many of us this time around, many of us this present, we are very dry. No life in us again. No spirit feel again. We are running towards destruction. We are going towards the will of the wicked one. But this afternoon, I make a decree concerning your life. In the name of Jesus, I make a decree that you are coming out of that valley. In the name of Jesus, you are coming out of that valley because God is here. Is here to lose you.
Ojú mi ti rí, ohun etí mi
This is your moment. This is your hour. This is the time that God has set for you. Because for everything there is season and there is time for everything under the planets, under the earth. Here today, everything inside the earth. For there is every reason for you to liberate. For everyone that is in this platform, this around, you are going out of the coven of the enemy. You are walking into your own glory. You are walking into your own testimony. This moment is your moment. This hour is your hour. It is true that you are very dry. It is true that there is no breath in you anymore. It is true that you are even in the valley.
You are not meant for the valley. You are someone that's supposed to stay on top the mountain. You're supposed to be on the mountain top. But one power drag you to the valley. One power make you to seize bread. One power make everything that is working for you before not to work anymore. Today it is over. Every power that is afflicting your life, every power that is chastising your life, every power that is making you to cry, today end has come to them. Your life is receiving the grace of God. Your life is receiving the light of God in the name of Jesus. Don't forget in the book of John chapter 1 verses 1. John 1:1. The Bible says something and it's very clear in John 1:1. I want you to listen to this. He said, in the beginning was the Word, and the Word was with God, and the Word was God. The same was in the beginning with God. All things were made by him, and without him, nothing made that was made. In him was the life, and the life was the light of men. In verses 5, and the light shineth, and darkness comprehendeth not. Every darkness upon your life that enemy is using to keep you down, I make a decree today that the light of God will go forth and shine upon your life. In the name of Jesus, I make a decree that the light that shineth upon the darkness, that darkness comprehend not, will shine upon your life. In the name of Jesus, it will shine upon your life. I want you to pray that prayer point. Don't forget, I tell you about Isaiah chapter 60 from verses 1 and 2. The Bible says, for behold, darkness shall cover the earth, and gross darkness upon the people. But the Lord shall arise upon you that you are listening right now, and his glory shall be seen upon you in the name of Jesus. That is your portion in the name of Jesus. Kakatale baba yaga yengerebo. Rekokole batali gadaya basandaraba. Makotolebo. Fún ìwọ tí ó ń gbọ́ ohùn mi, ṣó o gbọ́ bí mo ṣe wí fún ọ nínú ìwé Jòhánù yẹn? Láyé ń bọ́ sọ́kótólebo. Ìwé Jòhánù orí kìíní yẹn ni. O gbọ́ ohun tí Bíbélì sọ níbẹ̀. Wípé ní àtètèkọ́kọ́ ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Nípasẹ̀ ọ̀rọ̀ la ṣe dá ohun gbogbo. Láìsí rẹ̀ a kò dá ohun kan, kò sí ohun kan tí a dá bí kò ṣe nípa ọ̀rọ̀ náà. Tó bá jẹ́ nípa ọ̀rọ̀ náà la ṣe dá ìwọ náà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ọ̀sán yìí. Ohun gbogbo nínú ayé rẹ tí kò mú rere wá. Ohun gbogbo nínú ayé rẹ tí kò fọ rere. Ó yẹ bẹ̀rẹ̀ sí fọ rere. Lé pàǹdà lé gàgà. Ó yẹ bẹ̀rẹ̀ sí fọ rere lórúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí fọ rere. Ohun gbogbo nínú ayé rẹ tí kò fọ rere tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sọ tẹ́lẹ̀ ni, mo pa á láṣẹ ni, mi ò dá lábàá kí wọ́n bẹ̀rẹ̀ sí fọ rere. In the name of Jesus. Everything that has not been speaking right, every voice.